Ẹja mújó, ẹja mújó ìbámu, ẹja mújó ìbára, ẹja mújó, ẹja mújó sax bọ́ndù, ẹja mújó, ẹja mújó, ẹja mújó. Àwọn bàbá ayé ìjọ ìṣòwò kan. Àjàgùnmọ̀lẹ̀ lórí ìdílé ìṣòwò ọba sọ́sọ̀ lórí ìdílé Yorùbá yìí. Èdè bàbá Adébẹ̀jìdé ní Samuel. Ọba bíṣọ̀bù dé ní Samuel. Èdè Adébẹ̀jìdé látàrí ààyè. Èdè òṣùpá sáyé ní ìgbàgbọ́. Ọba bàbá ìdílé ìṣe ìyá lóru. Ọlọ́jọ́ bí ìdí ọ̀rọ̀. Ètò ìyálòdè àwọn àgbàmì ayé. Ìyálòdè àwọn àgbàmì ayé. Ìyálòdè gbogbo àgbàmì ayé. Ìyálòdè gbogbo àgbàmì ayé.